Ní ìsọ wá pé bẹ́ẹ̀ díẹ̀ díẹ̀ lóògùn nù wàá fọlá ìsìnkú gbòwe.
Ó ti ń lépa ẹ̀mí mi báyìí o. Àgbàlá Gabriel, ó ti ń lépa ẹ̀mí mi báyìí o.
Muyideen sájà, àwọn tí wọ́n ń pùsì ẹ fẹ́ ba tiẹ̀ jẹ́ ni. Ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu ẹ̀ sí Àgbàlá Gabriel ó ju ẹnu ẹ lọ.
Ìjọ Àgbàlá Gabriel ni mo wá fi sùn yín o. Àgbàlá Gabriel, ó gbẹ́sẹ̀ lé ẹ̀tọ́ mi, ó fi ẹ̀tọ́ mi dùn mí, kò fún mi ní ẹ̀tọ́ mi.
Wo àwọn sóò tí Muyideen ń ṣe nísìnyí, ẹ ti rí i páwọn kan ni wọ́n pùsì ẹ̀. Kí lè fẹ́ gbà níbi kẹ́ni tó ga oṣù bù? Ọ̀sẹ̀ ń yé mi báyìí ní sí pé Muyideen ní oní targeting, efu oní focus. Àwọn kan ni wọ́n fẹ́ máa jákẹ́ láti against Àgbàlá Gabriel. Èmi ò dẹ̀ ní tolerate ẹ̀. No, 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 no. I don't know, mi mọ̀ pé ní targeting. Èmi rò yẹ pé ọ̀rọ̀ reality ni mo rò, mi mọ̀ pé ní targeting. Muyideen fàṣẹ Àgbàlá Gabriel àti àwọn olórí ibú. Ó yẹ kí n kọ pé àti àwọn olórí ibú. Kò sẹ́ni tí ò lè ṣe mistake ni mo rò. Eric, mo ṣe sọ nǹkan tí mo gba Àgbàlá Gabriel ní àmọ̀ràn, tí mo dẹ̀ sọ àwọn mistake díẹ̀ tó ṣe. Inú the first time tó ní interest inú Àgbàlá Gabriel ni mo wà, torí ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀, ọ̀rọ̀ àánú ara wọ̀ ọ̀tọ̀. Ó sì wá yé mi pé ọ̀rọ̀ Muyideen ni ó dàbí ká sọ pé set up ni, ó dàbí kí mo tẹ̀ lọ set up ni. Wọ́n fi Muyideen set Àgbàlá Gabriel ni. If not so, ẹ wo ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu Muyideen, sọ̀rọ̀ ọmọlúwàbí lélẹ́yìí. Ó sì ń yé mi pé irun àìmoore ń bẹ lára Muyideen. Ẹ̀gbọ́n pọ́n kẹsàn-án kàdí pẹ̀lú àwọn pàṣẹ pé Àgbàlá Gabriel náà, àwọn security náà mọ̀rọ̀ gbogbo àwọn táwọn ipa fún Muyideen ní support ọ̀tá ń gba Àgbàlá Gabriel ní àmọ̀ràn. Ẹ jẹ́ lọ rí ìdí tí ń ṣẹlẹ̀ o. Tí ò bá ní jẹ́ bẹ́ẹ̀, Muyideen ní bóòdì ọlágbàlá Gabriel fẹ́ pa òun. Níbo làgbàlá Gabriel ti nàbọ̀ sí ẹ? A gbọ́dọ̀ torí àwíjàre kí tó tẹ́ lẹ́nu. Muyideen wá bóde, ọwọ́ parí pé Àgbàlá Gabriel fẹ́ pa òun, kọ́mọ Nàìjíríà ọgbà òun. Kí ni tó fi fẹ́ pa ẹ́? Ìyẹn ló ń jẹ́ kẹ́mi ọmọ rí i pé àwọn kan ni wọ́n hijack Muyideen now now. Ó ti kúrò lọ́rọ̀ yíṣù tí ń ṣẹlẹ̀. Tá a bá wá tú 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 ẹ̀sìn àṣàfùrùlà, àwọn tí ń láti jẹ́ pé nínú àwọn tí ń close má Àgbàlá gẹ́gẹ́ kò sẹ́sẹ̀ ń bí kọ́mọ̀ jẹ́ pé ẹ̀gẹ́ wà ní ẹtí ṣe. Muyideen, má jẹ́ káwọn ọmọ nìyẹn kó bẹ́ẹ̀. Wọ́n lé ẹ̀ kí n bọ́ tún kọ́ lọ́mọ aráyé. Bẹ́ẹ̀ bá wo tán wà ní ju ẹ̀pà kan sí o. Part two, second program mi rè lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel àti Muyideen. Kí Muyideen wá bóde nísìnyí, ẹ̀yin náà lọ wo fídíò tí Muyideen ṣe. Ọwọ́ ní gbogbo ọmọ Nàìjíríà, àánú rẹ o, Àgbàlá Gabriel fẹ́ pa ẹ́. À ìyẹn níṣẹ́ wá ń yé mi pé gíga tárákùnrin yìí ga, ẹ̀yin kan ti di kúùpù, ẹ fẹ́ wó lulẹ̀. No, àti nàró oríire ọmọ rọrùn mi sí nínú ẹni tí ọmọ ronúkẹ́ni tó ti gé oṣubú, nítorí ọjọ́ ìbàjẹ́ Muslim, ìbàjẹ́ Christian, kọ́dà ìbàjẹ́ oníṣẹ̀ṣe. Kò sórí ire kankan tẹ́mi fẹ́ gbà tí wọ́n fẹ́ gbà ń bí kẹ́ni tó ga oṣubú. Èmi lè ṣe mistake, ìwọ náà lè ṣe mistake. Kò sẹ́sẹ̀ bí ká correct ara wa. Àbẹ́ẹ̀ tí ń ṣẹlẹ̀ yìí, Muyideen, àwọn tí wọ́n ń push ẹ̀yẹ, wọ́n fẹ́ bà tiẹ̀ jẹ́ ni o. Mo mọ̀ pé nìkan ló gbé kámẹ́rà dání. Ó ní péjì tẹ́lẹ̀, ẹnì kò rí ọlọ́ọ̀láì tẹ́lẹ̀, àbí tágbàlá Gabriel bá gbé ọ jáde. Àwọn tí wọ́n dẹ̀ ń push rẹ̀ yìí, kò sóríire kankan tó lè ṣe lára wọn, torí àsúlẹ̀ mùsùlùmátùn yawmal kiyamat. Gbogbo tó ní í ṣe pẹ̀lú àbòsí, òkùnkùn ní tọ́ba níjọ́ gbẹ̀ǹde. Ọ̀sẹ̀ ń yé mi báyìí ní sí pé Muyideen ní oní targeting, efu oní focus. Àwọn kan ní wọ́n fẹ́ máa jákẹ́.
Láti against Àgbàlá Gabriel. Èmi ò dẹ̀ ní tolerate ẹ̀. No, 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 no. Ẹ lọ wo àwọn show tí Muyideen ń ṣe nísìnyí, ẹ ti rí i pé àwọn kan ní wọ́n push ẹ̀. Kí lẹ fẹ́ gbà níbi kẹ́ni tó ga oṣù bù? Kí lẹ fẹ́ gbà níbi kẹ́ni tó ní ọmọ nìmọ̀? Kí lẹ fẹ́ gbà níbi ká sọ yí ẹnìkan fàyà? Kí lẹ fẹ́ gbà níbi kórìírí ẹnìkan dorí ibú? Ojú ọ̀run ojú ọ̀run ọ̀tá yẹ ẹ̀fọ́ láì fapá kanra. Kí ló Muyideen àwọn abóde láàkó yìí kó máa pẹ́ Àgbàlá Gabriel fẹ́ pa ẹ́? Kí ló fẹ́ fi pa ẹ́? Muyideen, àfibisólóore ní ẹ́. Ó ti máa jẹ́ kó yí ayé pé àfibisólóore ní ẹ́. Ọlá ìjẹ́ pé èrò burúkú kan bẹ lẹ́mìí ẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n gẹ́gẹ́ fi fira rẹ̀ set Àgbàlá Gabriel nítorí àwọn tí wọ́n push ẹ. Kí l'Àgbàlá Gabriel fẹ́ pa ẹ́? Torí wọ́n ló pè wá oní gbogbo ọmọ Nàìjíríà kágbá ọ. Kí ló fi fẹ́ pa ẹ́? Kí ló fi fẹ́ pa ẹ́, Muyideen? Ah! Ẹ̀rù ayé bà mí, ayé tótó. Mo sọ fún Àgbàlá Gabriel, mo gbà lámọ̀ràn, mo ní àwọn mistake tó ṣe kẹ́nu mi má bàa kó sí irú nǹkan bá àìfi akátá èèyàn. Ọ̀sẹ̀ ìwà ayé mi pé kúùpù ní ọ̀rọ̀ Muyideen yìí. Àwọn olórí burúkú kan ni wọ́n ajá kí ẹ, wọ́n dẹ̀ fẹ́ bá tiẹ̀ jẹ́ ni, tí gbogbo wọn náà dẹ̀ bàjẹ́ kẹ́yìn ni. Ọ̀rọ̀ yìí ó ti kú ọlọ́rọ̀ iṣu Àgbàlá Gabriel àti Muyideen, ó ti di set up. Ẹ jẹ́ sọ reality, kò sẹ́ni tí ọmọ káfẹ́rẹ́ ẹnu káwàtì. Kí ni Muyideen àwọn abóde nísìn nísìn? La ilaha illallah. Man yasina ila khaira la yadumu jawasiyahu la yasiyaba urifu bayna Allahi wan nasi. Saheed Òṣùpá, ọmọ orí oníbẹ̀yẹ̀ bá sọ oore fún ọ tó àbálẹ̀ apísẹ́ẹ̀tì, má fi gígójú olóore. Muyideen ni o ti ń fi gígójú olóore. Ọ̀rọ̀ yẹn tó ń sọ yìí, ó ti dìrìn àjò páwọn kan ni wọ́n ń push ẹ. Àwọn tí ó dẹ̀ push ẹ fẹ́ bá tiẹ̀ jẹ́ ni. Wàláì, wọ́n fẹ́ bá tiẹ̀ jẹ́ ni. Tá a bá ní Àgbàlá Gabriel ṣe mistake, tá a bá dé oríire tó tara Àgbàlá Gabriel ṣe, tá a bá dá sí 100, mistake rè tó márùn líláyìí ní kamal, Ọlọ́run nìkan lọ́dẹ̀ pé Muyideen wá bóde ní ìsọ wá pẹ́ bẹ́ẹ̀ díẹ̀ díẹ̀ lóògùn nù wàá fọlá ìsìnkú gbòwe. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń jáde, à ń pè àkọsẹ́ni ẹ̀kan tó lè blame Àgbàlá Gabriel, àmọ́ a máa fún lámọ̀nà àpèsè àkèsí ni. Ọ̀sán àwọn ayé mi báyìí ní ìsìn pé set up ni, wàláì set up ni, because tí ọba ní jẹ́ sọ́pọ̀ tí set up gan, ọ̀sẹ̀ mélòó, oṣù mélòó ló ti wà ní ọjà tó ti ń rúbà sí àkiri tó ti yá kárí ayé? Ọ̀sẹ̀ kelóore tó ti ń gbàrú wọ́n Muyideen, set up ni. Gbogbo ayé, gbogbo ètò náà ti ga tí ọ̀fẹ́ jábọ́. Ẹni wọ́n bá support Muyideen láti pẹ́ fẹ́ mọ fitimáìsì Àgbàlá Gabriel, ọ̀rọ̀ eléyìí ti kú olóòótọ́, ọ̀rọ̀ ó ti dàbò sí, ó ti di jìbìtì, ó ti di lára. Mo fẹ́ lọ sọ pé ó ti fẹ́ díje ẹ̀sìn. Ìwọ Muyideen lọ́wọ́ bóde, ọwọ́ pọ̀ wẹ́ pé bẹ́ẹ̀ díẹ̀ díẹ̀ lóògùn nù, ọmọ túmọ̀ òwe burúkú tó pa ni. That means pé nínà tí wọ́n bí báwí tí wọ́n bá olódùn Àgbàlá Gabriel, ọ̀fẹ́ bayé rẹ̀ jẹ́, Olódùmarè ò ní gbà fún ẹ. Epo àtàtà Àgbàlá tó jí àti iyọ̀ rẹ̀ ò ní gbà fún ẹ. Owó rẹ̀ tó ná, omi rẹ̀ tó mú ò ní gbà fún ẹ. Ṣé bá wọn jákèjá sọ àṣàjọ ọjọ́ wedding ebóde kóòtù? Tá a bá wá ní Àgbàlá ṣe mistake tó jẹ́ pé líláì ní kamal, Ọlọ́run nìkan ló pẹ́ sẹ́yìn ló mú ọ bóde láti fẹ́ bà ló kọjá, sẹ́yìn ló jẹ́ ọ̀fẹ́ fún ní súná tí bàbá àtìyá ọ̀sọ́, sẹ́yìn ló jẹ́ òrùn nípa fẹ́ kówó lẹ̀. Muyideen. Real Muslim ní mí náà, àfáàdé ní mí. Ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀, Olúwa lọ́dẹ̀ ló máa protect ń gbogbo mùsùlùmí àbí kìrìsìtẹ́nì tí bá ń jàjẹ́ ẹ̀sìn, olórí ibú ni. A lè sọ̀rọ̀ nípa àdájọ́ ẹ̀sìn. Kí ni Islam sọ, a máa sọ. Kí ni ẹ̀sìn Bíbélì sọ, kìrìsìtẹ́nì sọ. A gbọ́dọ̀ torí ẹ̀ dojú ìjà kọra wa. Eléyìí tí ń ṣẹlẹ̀, gbogbo ẹ̀yìn èèyàn, wọ́n ti fẹ́ lọ pọ̀ mọ́rọ́ ẹ̀sìn o. Àwọn kan ní wọ́n lóòdù Muyideen, wọ́n dẹ̀ fẹ́ bà tiẹ̀ jẹ́ ni. Wàláì, wọ́n fẹ́ bà tiẹ̀ jẹ́ ni. Akínlóye Mansour àdùnfẹ́ àbúrò ní ṣe, wọ́n fẹ́ bà ti Muyideen jẹ́ ni. Àwọn tí wọ́n fẹ́ máa lóòdù ẹ̀ yìí, ṣé bí wọ́n rí ọ́n gbàtà yí ẹ bàjẹ́, ẹbí ẹ rí ọ́n gbàtọ́rọ̀ rẹ dojúrú. Kápẹ́ Àgbàlá ṣe mistake tá a dẹ̀ ti correct ẹ̀, tó náà dẹ̀ ti realize mistake ẹ̀. Ìwọ wèrè ní ẹ Muyideen. Káì káì, a ti gbé ìsìn aláwọ̀ dúdú dé. Tẹ́ẹ̀rì ẹni tó ga, tẹ́ gbìyànjú kẹ́ kówó lẹ̀. Ẹ̀rẹ̀ ẹni tó ní ẹ̀fẹ́ sọ́dẹ̀ tí ò ní. Ẹ̀rì ẹni tó pọ̀, ẹ̀fẹ́ sọ́dẹ̀ ẹni tí ò pọ̀. Sọ́tì ṣe ọ̀rọ̀ burúkú àbí ọ̀rọ̀ àìda Àgbàlá Gabriel, ìwọ Muyideen sọ́tọ̀ sí ẹ lẹ́nu. Ọwọ́ àgbẹ̀ Àgbàlá Gabriel ni o, ó sì sí dúkìá rẹ o, ó sì sí property rẹ o. Ah! Mo ti wá rí bẹ́ẹ̀ pé ìsìn ẹ̀yìn aláwọ̀ dúdú ti bẹ̀rẹ̀. Ìsìn aláwọ̀ dúdú ti bẹ̀rẹ̀. Muyideen lọ bára rẹ sọ̀rọ̀. Àwọn tí wọ́n pùsẹ̀, wọ́n fẹ́ bà tiẹ̀ jẹ́ ni. Kò sẹ́ni kankan tó máa bá kọ̀ bu olóore àfọlódùmarè. Ẹni Ọlọ́run bá dẹ̀ ń bẹ lẹ́yìn rẹ̀, àtẹni téèyàn ń bẹ lẹ́yìn rẹ̀, ẹni èyàn ń bẹ lẹ́yìn rẹ̀ yẹn ló máa lulẹ̀ o. Èyí tó ń sọ Muyideen nìyẹn kọ́ ní solution o. Kọ́dà gbogbo ẹni tó bá ń fọ́n support pẹ̀lú ẹ̀sùn banilókọjá ló mú jáde yìí. Ọ̀tọ̀ ní case ìtí ń ṣe mí ọ̀tẹ̀ mi lọ́rùn, ọ̀tọ̀ ní ẹ̀sùn banilókọjá. Tágbàlá Gabriel bá wa àdùn ẹ̀ tó bá gbé ọ nísìn, kí ló ní tó fi present tó fi lọ́ fẹ́ pa ọ́? Nígbà tó ní Àgbàlá Gabriel fẹ́ pa ẹ́, kí ló lè present? Kí ló fẹ́ present tó fi àdùn aṣọ tó fi bẹ̀ ní ẹlẹ́ni ló kọjá? Kí ni tó fẹ́ present? Gbogbo ẹ̀yin tẹ̀ ń load Muyideen látara pé fẹ́ kú Àgbàlá Gabriel wò ó, ẹnu ọbẹ̀rù Ọlọ́run o. Tẹ́kù fìtìnẹ́tàn, ẹ bẹ̀rù wàhálà àti mùsíbà tọ́nà máa ń gbé bẹ́ẹ̀ ni tí ẹni tó bá fẹ́ finish ẹ̀dẹ́gbẹ́. Allahu àlámù àìsùn yẹ̀jì alùrìsẹ́ látàwù. Olúwa ló mọ ẹni tó fẹ́ sọ di pàtàkì. Olúwa ló mọ ẹni tó fẹ́ fi sẹ́ rẹ̀ rán inú. Ẹ jẹ́ máa bá mi sí program yìí, ẹ máa bá mi like ẹ̀. Muyideen Sájà, àwọn tí wọ́n ń pùsì ẹ fẹ́ bà tiẹ̀ jẹ́ ni. Ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu ẹ̀ sí Àgbàlá Gabriel ó ju ẹnu ẹ lọ. Èyí tó ń sọ èyí tí ń júwèé fún wa pé wọ́n fẹ́ fi wọ́n fi ọ́ set Àgbàlá Gabriel ni. Dìrísì ó bóde ọlágbàlá Gabriel fẹ́ pa ẹ́, kí ló fẹ́ fi pa ẹ́? Kí ni tó fẹ́ fi pa ẹ́? Amúnijí amúni ọlọ́pàá ìwọ ń tẹ̀ pé. Ẹ bá mi sí à program yìí. Ah, I'm disappointed. Ìpẹ́rù Muyideen ní bóde wa ọwọ́ amú bad allocation. Bẹ́ẹ̀ ni wọ́n á ti ẹ̀sùn fún Muyideen. Àwọn tó ń sá sábẹ́ àwọn yẹn wà láwọn máa ju ẹ̀ síra rẹ̀ ni. Ìrẹ́ rẹ̀ ni wọ́n fẹ́ ju ẹ̀ sí. Wọ́n fẹ́ fi ẹ́ ní followers ní péjì wọn. Wọ́n fẹ́ fi ẹ́ gbowó ní Facebook. Wọ́n dẹ̀ máa padà bá yí ẹ̀jẹ̀ ni. Kò sórí ire kankan tó lè ṣe látara wọn. Torí pé ní ńlá láàyò ibù sọ̀lìmín. Olúwa ní gbogbo ẹni tó bá ti ṣàbòsí fúnra rẹ̀ òun Ọlọ́run lòun ní lára.
up. Ṣé àwọn Abdulrahim Abọ́lájí, ọ̀rọ̀ Muyideen ti di set up. Wọ́n bá ń tì ọ́ síta, ọwọ́ ń sọ ọ̀rọ̀ kan tẹ́, ọ̀rọ̀ tó rò yín kó lè fi ba ó lè ba ayé Àgbàlá Gabriel, ayé rẹ̀ ọ̀dẹ̀ ní bàjẹ́. Mo wí nígbà tí mo ṣe láìfù àkọ́kọ́, mo lọ́rọ̀ Àgbàlá Gabriel ò ní dojúrú. Ìrìn àjò tiẹ̀ ló yí lọ́wọ́. Ọmọ yẹn ń tágbàlá ṣàánú ni, ọmọ yẹn tó jẹ́ kótó tágbàlá Gabriel fàyọ jáde ni, ọmọ yẹn tó ti rá tágbàlá Gabriel wá jáde ni, ọmọ yẹn tí ikú kẹlẹ̀kùn rẹ̀ tọ́jà pé Àgbàlá Gabriel mi ò jẹ́ kíkú orí sí. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ nìyẹn. Muyideen, ọmọ yẹn prógámù mùsùlùmí gan tágbàlá Gabriel lọ́tọ́ ní odidi owó, but ó ṣe mistake pẹ̀lú àwọn nǹkan kan sí méjìlá balẹ̀ ọdún ẹ adẹ̀pẹ̀ sákèsì wọ́n wá bóde láti bá tiẹ̀ jẹ́. Ọ̀tá Ọlọ́run ni ẹ, Muyideen, ọ̀tá Ọlọ́run ni ẹ. Gbogbo yí àwọn tí wọ́n bá ń pùsì ẹ ságbàlá àlùbáríkọ́ láti tóbi ó sẹ́lá Muhammad sallallahu alaihi wasallam àti wọ́ àtàwọn ẹ̀jọ̀ lulẹ̀ ni. Ẹ wá gbà mí ní gbogbo ẹ̀yin ayé, ẹ mẹ̀gbẹ̀ wá lọ́wọ́ Muyideen àtàwọn tí wọ́n fẹ́ fi Muyideen sẹ́ẹ̀tì Àgbàlá Gabriel. Ọwọ́ abóde pàgbàlá fẹ́ pa ọ́. Ọjà àwọn náà lọ dá ọ̀rọ̀ yìí rò ní ọjí àwọn kan ni wọ́n rò tí ó wí sí ọ lẹ́nu ni. Ẹ̀yin nu Ọlọ́run, ìwọ nu Ọlọ́run. Muyideen ní aṣọ dàgbà ní ọ̀dánú. 40 years rí ò ní fálù kankan. Waste product ní 40 years yẹ. Ọ̀pọ̀nú ọ̀pọ̀nú, torí tó o bá ponú ò ní bóde kó wa máa mú bad education. Èmi náà pọ̀ bóde ní báyìí yẹn ṣe wọ ẹ bá ń kí Àgbàlá gbogbo. Mo sọnù prógámù mi, mo ní kágbà ló fún ọ ní support kó mọ gba ṣọ́ọ̀bù sí gbòòrò, kó má rí tí ń ṣẹlẹ̀ rò àṣọ èso ọmọ rẹ. Muyideen ní òkè sọ mọ́lẹ́mi ò ní fans mi bùkátà kankan lọ́dọ̀ rẹ̀ ẹ̀dá kan lẹ́yìn ọba tó ní mí. Ó jẹ́ kémi ọmọ àmọ̀ pé ọ̀dàlẹ̀ ni ọ́, ìkà ni ọ́. Àwọn tí ẹ̀dẹ̀ pùsì ẹ̀ sí Àgbàlá Gabriel, wọ́n fẹ́ ba tiẹ̀ jẹ́ ni. Tí wọ́n bá dẹ̀ ba tiẹ̀ jẹ́ tó wọ́n yẹ wọ́n báyìí ni. Ọba ọ̀nù ọ́fíìsì lùsànù gbogbo wàhálà tí Haji Abdulrahman Oríyọmí Hamzat tí wọ́n ń ṣe lórí ẹ̀kọ́ ọmọ bá wọkọ̀ oló, ọ̀dẹ̀ ń fi ọ̀rọ̀ ẹnu ọ̀dẹ̀ fi ń dànù. Àgbàlá Gabriel náà tó ó tún fún Oríyọmí ní support, ọ̀dẹ̀ tẹ́ndà rẹ̀, ó ríra rẹ̀ pé kì í ṣe wọn nìkan ló ń ṣe lóore. Tí ẹ fẹ́ yọ̀ ń lẹ́sẹ̀ ní kí ló tó bọ́dẹ̀ tó fẹ́ bà ló kọjá tó lọ fẹ́ pa ọ́. Ta ló sọ bẹ́ẹ̀ fún ọ? Ìbọn ló gbé sí ọ ní àbádà lọ́nà sí ọ. Ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Àwọn ni wọ́n pùsì ẹ, àwọn ni ẹ fẹ́ bà yí ẹ jẹ́, tí wọ́n fẹ́ tì ọ́ láti pa sí olóore rẹ. Àwọn ni wọ́n fẹ́ tì ọ́ láti pa sólóore rẹ. Ìwọ tó yẹ kó o bọ́ social media, kó o máa sun ẹkún, kó o máa sunkún pé à ọ̀rọ̀ tánibọ̀dì ń sọ ságbàlá yìí tó pọ̀jù ẹjọ́. Ẹ bá ń bi ọ̀gá mi nì, ẹ bá ń bi olóore mi nì, ẹ bá ń bẹ nì. Ọwọ́ abọ́dé ò ń sọ yẹmọyẹmọ, ọwọ́ asẹnu wáyáwáyá bíi ráìsì tí ò jiná. Yẹyẹ bọ́ọ̀yì, 40 years wasting. Constitution ìjọba gan, ọmọ 18 years ó ti kọjá tí wọ́n lè máa tì tìkùtì. Yẹ 40 years, 40 years, wọ́n wá ń tì ọ́, wọ́n dẹ̀ fẹ́ tì ọ́ pa. Ọwọ́ ń gba títì, wọ́n wá gbé ọ sí péjì, wọ́n gbé ọ sí TikTok, wọ́n fi ọ́ cash out. Ọ̀pọ̀ náà rí ọ̀dẹ̀ jókòó kó ronú pé ayé lọ wà nígbà tó dàbí wèrè kọ́nà tó lu arákùnrin fún ọ. Sẹ́tí gbogbo èèyàn bá wá dojú ogun àbí dojú ìjà kọ Àgbàlá Gabriel, kò yẹ kọ́pọ̀lọ́ tí ó sọ̀kalẹ̀ kó ríra rẹ pé wò tó bẹ́ẹ̀ ò dísáfù ẹ̀. Àwọn aláwọ̀ dúdú, ẹja rántí bẹ́ẹ̀ bá ṣe wá lóore tá a bá lè appreciate, ẹ má jẹ́ àfojú igi gún ojú olóore o. Tí wọ́n bá kọ̀ tó sàn sí oore fẹ́ tó sí ọ lóore.
Ọba tó ní olóore tó ní ó ṣe ọ́ lóore máa ṣẹ̀san fún ọ. Salamu aleykum warahmatulahi wabarakatu. Muyideen lọ́rọ̀ onípìwàdà, ó kú ètò ńlọ yìí, ó kó parun ni.